Ha, ẹ̀yin èèyàn, ẹ wò ó, ti ń gbẹnu tán báyìí o, ó ti ń lékeka, bẹ́ẹ̀ ni ó sì ti ń pakasọ. À, ẹ wò ó, mo ní fọ́nrán kan bí báyìí tí mo fẹ́ jù sí yín. Ẹ wò nínú fọ́nrán náà, Tẹ́ni ọmọ ológo, bẹ́ẹ̀ ni, Tẹ́ni ọmọ ológo, ó sọ oríṣiríṣi, ó sọ òkú ọ̀rọ̀ sí bàbá Fẹ́mi Fálànà the Chamber. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà láwa o, lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. Ẹ wò ó, fọ́nrán tí mo fẹ́ jù sí yìí, ẹ nílò láti wò, ẹ nílò láti gbọ́, ẹ nílò láti fọ́n káàkiri kó lè bá a dé ọ̀dọ̀ olúkúlùkù tó ní ìfẹ́ Mohbad nínú. Ẹ wò, lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ẹ wò, láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ kí n gbé fọ́nrán náà kí n jù sí yín, ẹ mọ̀ bá mi ká lọ.
Àwa mẹ́fà, torí two categories ni wọ́n pín kinní yẹn sí. Wọ́n pín àwọn kan ṣọ́dà petition tán file wọn. Wọ́n ṣe press conference, video press conference ni wọ́n ṣe, video, live video, tí wọ́n dẹ̀ ní àwọn pé Wùmí ní call mẹ́fà, pé àwọn call do exchange anonymous call, wọ́n ń pè é lórí phone, six call, six people náà pè é, different people, six people called Wunmi on phone, threatening her and his son that they will kidnap her and his son and they will kill him and herself. They will kill his son and her. And my name was mentioned on that press conference. That me, Teniola ọmọ ológo, adé ọmọ adé fúnra mi, òròlú yìí ní ọmọ aládé sẹ́sẹ́ fún òròlú ọmọ kẹláwẹ̀ tí mo lépo nílé tí mo ń jẹ lání funfun, bẹ́ẹ̀ ni mo níyọ̀ nílé tí mo ń jẹ àtẹ́, bẹ́ẹ̀ ni mo rìn wọ́ òwò balùwẹ̀ láàrè. Èmi ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájò òní rọ́nù, torí gbórí àwọn ẹni bíi àti òṣìkà ní bàbá tèmi tí Ẹniọlá fi ń so mímu. Èmi ò ní bá wọn sí nídìí àbòsí, èmi ò ní bá wọn sí nídìí ìwà ìbàjẹ́, mi ì dẹ̀ ní báyàn sí níbi ìwà ìkà. Kí ni mo fẹ́ máa threaten ní ọmọ fún àbí òun fún? Ìjọba ni mo rí blame, because all those stress that we were making today kò yẹ kó wáyé tí Nigerian police bá take action wọn. Tó bá jẹ́ wípé Nigerian police ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, I think this will not happen, because I don't know the reason why tó fi take wa to this length since 4 months now, since September 12, September 12 now. Today is 11 today, tomorrow is 12, Friday is 12 September, October, November, December, January, going to 5 months now. There is nothing. Coroner inquest stopped. When Falana know that and Iyabo Ojo and co, and they don't want maybe Baba Mohbad to mention about the family matter or whatever, they should stop coroner inquest and go for the main court, because coroner inquest tẹ́ gbé sílẹ̀, ẹ mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Ń tẹ́ gbé coroner inquest fún nìyẹn, láti tú àṣírí family matter, because tí ẹ bá sọ wípé ntí because èmi rí bàbá Falana ẹni tó jẹ́ wípé kéèyàn sọ wípé, ah, as a leader in woman rights, leader nìyí, gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́ fún ìjọba, gbogbo tẹ̀dẹ̀ ń ṣe fún ìjọba, kì í ṣe pé ẹ̀ ń ṣe, gbogbo yín náà lẹ́ní nǹkan míì tẹ̀ ń gbà lọ́wọ́ ìjọba apart from that, because any human rights lawyer, àwọn tó bá ń jà fún human rights, àwọn náà máa ní entitled tíjọba náà máa ń ṣe fún wọn. Let's call a spade a spade. A máa wáyé, a máa kú. I'm not in support of pé bóyá Baba Mohbad is guilty, but according to him, he mentioned some certain things. Ó sọ àwọn tangible points kan. Fine, we also blame him sometimes, the way he behaving. At the same times, kò mí pé ká sọ pé kò sí justice nínú nǹkan tó wà nílẹ̀ náà. At least tí bàbá Mohbad bá jẹ́ pé òun ló jẹ̀bi, why can't police arrest him for more further investigation?
Because according to him, he told you people, he told police, he told everybody that he went to the police station with Mohbad's body. And not only him, there was a Darosa, PA, Adura, his brother, wife that is telling coroner inquest that he doesn't know anything. Wunmi said she doesn't know anything. She doesn't follow them. Even she doesn't know when they want to bury Mohbad. Her friend told her, called her on phone that they want to bury your husband. That okay, where is that? This and that. She stated to went there from Ikorodu, from Lekki to Ikorodu. Please, how many hours? Òkú tán ti gbé dé lè Ìkòròdú already nígbẹ̀rígbẹ̀. Ẹni tó wá wà ní Lẹ́kí, ó sọ wípé ẹnìkan ló sọ fún un lórí fóònù, online ló ti rí ló fi ń sáré bọ̀. Definitely Wunmi is lying, and Falana heard this, and you also have a son. Even if Baba Mohbad is the source of the problem, if the Baba Mohbad is a victim, abi what are you call it, is a suspect, why can't police arrest him? Why you Falana and no make any move to this? You did not make any move. Let them flag ìgbésí ayé wọn náà flag yẹn. Rí pé mo gentle fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí pé mi fẹ́ stress ara mi, because ẹ̀ ń fún mi ní heart attack, because mo ń bá pile ìyá yín jọ ní Nàìjíríà. You know me. Mo ń bá yín pile ìyá yín jọ, mo ń bá yín pile ọjọ́ tí ẹ̀sìn ó ṣe yín ní Nàìjíríà ni mo ń bá yín pile jẹ lọ́wọ́ mi. Gbogbo yín lẹ mọ̀ pé mi ò kì í gbọ́, kì í gbọ́, kì í gbà lèmi. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, kò lè jẹ́ nǹkan kan fún mi. Ìwọ ni kó bá ń gbọ́wọ́lé love, bá mi máa tap, máa bá mi power tap, máa bá mi press tap, máa bá mi like. Let's talk the truth. Sẹ́rí gbogbo àwọn tó ń jà fún Wùmí know the truth pé Wùmí ní lọ́wọ́ dìsẹ́rù. Wọ́n mọ̀ pé Wùmí ní ọwọ́ dìsẹ́rù. Wọ́n mọ̀ pé Wùmí ní blame, but why are they covering him? Why are they covering her? Why? All of them know the truth. Wherever they heard DNA test, they will started to cry. They will started to cry. I saw Osa, abi what are you call her? You are not a real Libra. Osa, if you are a Libra, Libra cannot back evil things, because you are my age, you are my date, what are you call it? Maybe date, we are the same Taurus. Because you are also a Libra. Because mo rí pé àjọ máa ń ṣe birthday wa ní the same time ni. And you, if you are a real Libra, you need to be balanced. Libra cannot do it like this. Definitely you are using fake date of birth. You are using date of birth, and if you are like that, definitely we should seek for your mother and your father. Maybe two of them, maybe one a Gemini or Aries or something like that. Because real Libra cannot behave like that. Real Libra cannot behave like the way you are behaving. I saw one video that you cut on your platform. You cut one video. That video we are talking about is ó fẹ́ fi bú Sister Bukky Jesse ni. Níbi tí Sister Bukky Jesse ti bú Bella Shmurda. Ẹ wá cut fídíò yẹn, ẹ wá ń sọ nínú fídíò yẹn pé eyín kinní kan, níbi tí Mohbad ti ṣe interview tó wọ aṣọ green báyìí, tó ti ń sọ irú èèyàn tí Bella Shmurda jẹ́ sí, irú èèyàn tí Bella Shmurda jẹ́, wípé Bella Shmurda kì í jealous òun, ọ̀rẹ́ làwọn nǹkan kan tó ń praise ẹ̀ mbẹ́. But furthermore, that same video is the video where Mohbad talking about the weekend. That same video, you see the hypocrite you are. You are hypocrite. I didn't come for you before, but I will say this. Real Libra cannot behave like the way you are behaving. If you are a real Libra, you don't behave like this.
That same video that you cut is the same video where Mohbad said he talk about the Marita like Maria, and him change himself to Joseph, and we have a child that is Jesus. And he talk a lot about that weekend, and you know that he is talking about the Liam. Mohbad is talking about Wunmi. That same video, but you cut the little part where he talking about the Bella's mother, because the rest is for Wunmi, and you people knows that. You people play the weekend on your platform. If you play the weekend, you will play the same one. After the same two that is talking about the weekend, the child, the Wunmi, you leave it and you still come out to attack people when you know the truth. Why are you doing this? You don't need to be doing this. If anybody is wrong, let's talk. You don't need to be defend lies on social media. Baba Falana, Falana, Falana Chambers. You said me, I called Wunmi, I challenge you as a son, Nigeria advocate. Son, I challenge you, San Femi Falana, to release the voice notes and the number that called Wunmi. My voice, gbogbo ayé ló dóhùn mi mọ̀. You lying against me. You libel me. You blackmail me. Your chamber blackmail me that I called Wunmi. Where did I get her number? I don't even talk to her. I don't even go to her. Talk less, I will call her for what? Threaten her on phone. If you want to read, maybe you don't understand how I'm talking, how I'm saying my program, what I'm saying here, or the what I said before on my platform, whatever. You can go to Tribune. Tribune have already posted it. You can go to Vanguard newspaper. You can go to Tribune. You can go to Nigeria Independence. Yeah, you can go to the TVC Nation, the Nation, yeah, the Nation newspaper. The Nation newspaper. What else? The paper that carry this thing. They have already blogged it out. You can go there to read it in English. What happened between me and you? I did not lie against you. The what I heard is what I said. I didn't take any fake news on my platform. I would rather to keep quiet rather than to speak or to say lies. Because I know if I say anything against, or maybe it is not true, èmi ni máa jẹ̀fà ẹ̀. So it's better for me to mention or to say what I know or what I heard about. And even nígbà tí wọ́n ń ṣe interview fún mi, tí wọ́n ń ṣe interview fún mi, let me tell you, let me burst your brain. Ẹ bá mi power tap, ẹ bá mi gbọ́wọ́lé lọ́fà àti bá mi like. Ó gbọ́ nǹkan tí ẹ má bínú, tí n bá ti ń na ẹ̀yìn báwọn ẹ ti mọ̀ pé ẹ̀yìn ló ro mí. Nígbà tí wọ́n ń ṣe interview fún mi, the man said, "Ah, this lady, nínú àwọn tó ń ṣiṣẹ́ níta yìí, nínú àwọn tó ń ṣe justice for Mohbad yìí, you really try gan o, but people don't know that you really tried. You have information o. Honestly, you keep a lot of information." When I sent a lot of information to him, even the one that I have never posted, because kéèyàn tó rí ọ̀rọ̀ èèyàn àkọ́kọ́, different people ló ti ṣe interview fún mi ní underground, because of pé orúkọ mi wà ní press release tẹ́ gbé jáde pé mi threatening Wùmí. Kódà newspaper gan tó kárì rẹ̀ pẹ̀lú Nigeria newspaper Tribune, kókó inú ìwé ìròyìn, lójú ìwé ìròyìn Tribune newspaper gbé, Vanguard gbé, Daily Independent. Jẹ́ kí n wò wọ́n. Nigerian World Today, The Nation Online, yeah, The Nation News, that is near TVC News, TVC News, Vanguard, The Drum Online, you can check it, The Drum Online, Nigerian Tribune, and then Daily Independent. Yeah, you can check it. It's like ó tó bóyá bíi mẹ́fà bí nǹkan bí méje ni. Anyways, ó pọ̀ gan. So àwọn channel tí àwọn news tó gbé, ìwọ náà lè lọ kà á so that wọ́n write ẹ̀ síbẹ̀, write up ni. Ọmọ pé mi ti ṣe fídíò sẹ́yìn lórí Canada visa and many things. So n tí èmi sọ nípa Wùmí tó fi lé mi ń threatening o, àti ibi tí mo ti sọ̀rọ̀ nípa ọmọ dòó lórí orin tí Mohbad gbé jáde. But kí ló dé tí ẹ̀ ń hùwà báyìí? Ẹ bá mi power tap. Why tẹ́ ń hùwà bẹ́ẹ̀? Ṣẹ́yìn ò kì í ṣàbíyamọ ni? Ṣé ẹ̀yin ò kì í ṣe abiyamọ? Ẹ jẹ́ kí n sáré ka news, ẹ jẹ́ kí n sáré ka news tí Fẹ́mi Fálànà gbé jáde fi counter bàbá Mohbad. But ẹ bá mi press love and like and share. Tí ẹ bá ti bá mi ṣe, ẹ jẹ́ kí n máa ka press release yẹn díẹ̀díẹ̀. Ṣé mo lè dìde mú gíláàsì mi báyìí? Ẹ jẹ́ wò bóyá mo lè rí kà. Ó rò mí lójú, ó rò mí lójú o, ó rò mí lójú o. Now, ẹ jẹ́ kí n ka news press release tí Fẹ́mi Fálànà tó gbé jáde lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ wípé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ play àkọ́kọ́, òun ò pọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ play fídíò náà, fídíò tí bàbá, ibi tí bàbá Mohbad ti sọ̀rọ̀ nípa ibẹ̀ yẹn. Let's talk about it first and then we will go further. We will take it one by one.
Wípé bóyá ó sọ̀rọ̀ sí yín lórí fóònù, ẹ wá nígbà tí competition. Àwọn kan
Ń bọ̀, ń bọ̀ wá o. TVC News ló gbé jáde o, ẹ jẹ́ ká jọ gbọ́.
It's been months and the body of Mohbad is still lying cold in a morgue somewhere in Lagos. Now I have the opportunity of having an interview with the father, and I'm going to ask him, why is it taking so long for Mohbad to be buried?
Ẹ gbọ́ wọlé lọ́fẹ̀ẹ́ yín tẹ̀ wá lórí Facebook o.
My reason is this.
Ẹ tapo.
Mohbad had already been buried by me with the arrangement. They had to exhume him for some reasons. And the reason is to know exactly what came up. And since all these days now, we are still be expecting the result to come out, which is necessary before we can even make any attempt of burying. So we need the DNA and the autopsy is very, very important. So those are the things that is delaying. After those ones.
Now, the man said, ṣé ẹ mọ̀ pé ní àkọ́kọ́ tó sáré lọ bury ọmọ tí ó mọ̀ pé ọmọ ológo ló ń sọ dànù, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé àwa máa ń sọ tó máa ń padà wá sí ìmúṣẹ ni mo fi sọ fún yín pé no matter what tí ò bá ṣẹlẹ̀, tí bàbá Mohbad bá wrong, kódà tó bá jẹ́ politician, tó bá rí pé ó misbehave, bá wí, but mọ̀ wá títorí pé n tó misbehave, bóyá bí wọ́n ṣe rí tèmi ṣe rí, Ó wàá sọ pé torí ẹ̀ kò ọmọ yẹn Mohbad ò ní di justice. Ohun tó yẹ kí ìwọ ṣe ni pé ó yẹ kó o tẹpẹlẹ mọ́. Ṣé Wùmí ló wá ní di justice? Family Wùmí ń drag bàbá Mohbad níta bó fẹ́ jogún ọmọ ni. Wùmí kọ message síta wípé nǹkan tó tọ́ sí ọmọ òun ni bàbá fẹ́ kán kó fóun. Táwa ló ń jà fógún? Gbogbo náà jọ ń jà fógún. Wùmí lọ́ọ̀yà ti débẹ̀ kí bàbá ọmọ tó débẹ̀. Ṣebí lọ́ọ̀yà lẹ́yìn bàbá Fálànà? Ṣé tí òkú bá kú, tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà ẹ̀ nìyẹn, ṣé lọ́ọ̀yà ẹ̀yin lẹ máa kọ́kọ́ débẹ̀ yẹn lẹ́ni tẹ́ ẹ̀ manage tẹ́ ẹ̀ ń lọ? Ṣé ẹ̀yin lẹ máa kọ́kọ́ jẹ́ ní débẹ̀ kí family tó débẹ̀? Kí ni ìtumọ̀ yẹn? Lọ́ọ̀yà ti débẹ̀ before family, wọ́n ti di ọmọ before bàbá. Ṣé bá bíyamọ nìyí? Ẹjọ́ tí Wùmí àti Kàrímọ́ rò fún yín, òun lẹ̀ sì ń follow àti Ìyábọ̀ Òjó. Ẹ ronú ọjọ́ ìkúnlẹ̀ àbíyamọ. Ìyá Mohbad support òun náà ní bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí ló dé tẹ́yìn ò gbégbèsè? Bàbá Fọlá, bàbá Mohbad sọ mí báyìí pé call tí Wùmí make ní 2 weeks ago bí 3 weeks ago ni. That call, ó fún ní hypertension, kò jẹ́ kóun lè sunlé, kò jẹ́ kóun lè kóun free nígboro. Please don't send emoji crying on my show. Please stop sending emoji crying. If you don't have anything to say, just write "justice for Mohbad". Don't send any emoji crying. I don't want any emoji crying, please. Tí ẹ bá gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
Can make move.
Okay, sir. I'm sure you know that DNA won't come from police. It won't come. It has to come from the family.
The DNA, yeah, but we family, we need that DNA with some reason because when Liam was born, I don't know the person they carry the placenta.
Everybody wa láti gbọ́ eléyìí pé nígbà tí Mohbad bí ọmọ yẹn, wípé Ìmọ́lẹ̀ ló pe àwọn lórí fóònù pé òun bímọ o, pé káwọn máa bọ̀, pé bó ni àwọn òun ó ṣe ṣe placenta. Ọmọ yẹn wá dà wípé ó ní bàbá ti wá ń bọ̀, bàbá ti dé, ó ti dé àárín ọ̀nà ni Mohbad. Wọ́n dẹ̀ á gbọ́ pé Mohbad ò sí nílé níjọ́ náà, Mohbad travel. Àwa gbọ́ pé Mohbad pe bàbá ẹ̀ padà pé, "Daddy, ẹ padà sílé, ẹ má worry, ẹ má worry, àwọn kan wọ́n máa arrange àwọn tó máa take care rẹ̀." Nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, Bàbá Fẹ́mi Fálànà, SAN Fẹ́mi Fálànà, I'm calling you out today. I did not come for you before, but I am ready to give you some analysis on this your matter, how you are behaving this time around. We respect you as a woman rights lawyer. Please, ẹ bá mi press love and like lórí Facebook. Don't let them bring that show down because they are olórí burúkú, they are ṣìrì, they are kọ́kọ́ jẹ́. Ayé tí wọ́n wá nìkan wá bà nǹkan jẹ́, ayé bàṣẹ jẹ́ ni wọ́n wá. Bá ń gbọ́wọ́lé love, bá ń press love, bá ń pa bá ń pa tatatatata, bá ń press love and like, love and like. Now, ó ní kí bàbá ń padà sílé wẹ́, òun máa arrange. Ẹ̀yin abiyamọ ayé, arrange ta lẹni tó ní right láti sin placenta ọmọ. Tí bàbá ọkọ ò bá sin, ọkọ fúnra rẹ̀ á sin. Kò sí anybody tó tún lè sin mọ́ ju àwọn méjèèjì lọ. Bàbá ọkọ, kódà bàbá ìyàwó ò lè sin, àyàfi tó bá jẹ́ pé ọkọ ò gba oyún ní ọwọ́ ìyàwó rẹ̀, lọ́wọ́ ọmọ wọn.
Tọmọ wọn gbóyún wá láti ta, tàbí tí ọkọ kọ oyún yẹn sí lọ́wọ́, tó wá bí ọmọ yẹn sí family rẹ̀, ní bàbá rẹ̀, kì í sára ta gan, bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá, òun ló máa lọ sin placenta ọmọ. Lẹ́yìn yẹn, ọkọ tàbí bàbá ọmọ tó ṣe bàbá ọkọ, àwọn náà ní ẹ̀ta ẹ̀tú láti sin placenta ọmọ wọn. Wọ́n yìí sun oúnjẹ, wọ́n máa sin ni. Ṣùgbọ́n ọkọ ò sí nílé, bàbá ẹ̀ ló tún ní right láti sin. Tẹ́ ẹ̀ bá tún wá gbé sílẹ̀, kò sí tó fi lébẹ̀. Ó lóun ò tiẹ̀ ásà kúkú rí níbi tẹ́ ẹ ti ń jó níjọ́ kó mọ́ ẹ tí ì rí yẹn náà. Ṣé ìṣàbíyamọ ni àwọn ọ̀rọ̀ táwọn Wùmí ń rò, torí pọ́n mẹjọ lórí burúkú rò? Irú wọn kún lu òyìnbó tán máa ń pọkọ́ nítorí ogún, tán máa ń pọkọ wọn nítorí properties tí family sì máa dúró tì wọ́n lẹ́yìn. Irú wọn pọ̀. Irú wọn lẹ máa rí ní woman supporting woman. Àwọn tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, kán lọ wádìí wọn, gbogbo ẹ̀gbin ló wà ní ọwọ́ wọn. Tẹ́ ẹ bá tọwọ́ bọ̀ dí àwọn tí ń ṣe woman supporting woman yẹn, woman supporting woman àti ọkùnrin tó ń support irú wọn, ẹ lọ wádìí irú wọn dáadáa. Ẹ̀gbin ń bẹ ní ọwọ́ wọn àti nǹkan tí wọ́n lè ṣe nìyẹn. Kò sí tẹ́ ẹ lè sọ níwájú wọn, wọn ò ní gbà ní gbọ́, torí pé iṣẹ́ ọwọ́ tí wọ́n gan ò mọ́. Yes, iṣẹ́ ọwọ́ wọn ò mọ́ rárá, torí tí iṣẹ́ ọwọ́ wọn bá mọ́, wọn ò ní behave bọ́n ṣe ń behave lọ́wọ́. Are you getting it? Ṣé ń get mi? Tẹ́ bá ń get ọ̀rọ̀ mi, ẹ bá ń pa WhatsApp, ẹ bá mi love, ẹ bá mi like and share. Ẹ share, ẹ like, ẹ share, ẹ like. Now, má nìyẹn ní òun ò tiẹ̀, wọ́n láwọn ò tiẹ̀ ro, òun ò tiẹ̀ ro until tí Wùmí mention ọ̀rọ̀ yẹn ní coroner inquest wípé àtijọ́ tó ń ti bí ọmọ làwọn lọ́rọ̀ àwọn làwọn ti ń jà látìgbà tó ń ti bí ọmọ. Whereas má nìyẹn lòun ò tiẹ̀ ro gbogbo yẹn. Ọ̀tọ̀ ni tó ń gbé sọ́kàn, ọ̀tọ̀ ni tí Wùmí gbé síta, because ohun tí èèyàn ò bá rò nígbà míì, tó o bá gbé jáde, ọmọ pé ó máa surprise. Wùmí wá sọ jáde, ẹni tó lọ́mọ ló lọ sin placenta ọmọ, torí Mohbad kọ́ ló lọ́mọ. Tí Mohbad bá lọ́mọ, wọ́n ní òkùnkùn lòkùn rè, bàbá ọmọ ló lọ́mọ, wàá gbé placenta fún bàbá ẹ̀ kó lọ sí, torí Mohbad ló ní right láti sin. Wọ́n wá náà arrange, talented arrange, definitely as a plan, is a plan work. Ẹni tó ní ọmọ lẹ gbé fún. It's a plan work to say ẹ arrange níyàwó tẹ́ ẹ lẹ́ẹ̀sanwó orí ẹ̀. Ṣé ẹ ń daft ni? Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sínú Falana chamber, ẹ lọ́pọlọ rárá, ọpọlọ yín ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ kóra yín jọ sínú Falana chamber, ọpọlọ yín ti yí, ó ti yòrò, torí òpònú pọ̀ nínú yín. Torí tẹ́ ẹ bá ní ọpọlọ tó tó, ẹ mọ̀ wípé kéèyàn gbé placenta ọmọ fún àjòjì, ó léwu. Kò possible, it is not possible, kò possible ní ilẹ̀ Yorùbá kò gbé placenta fún ẹni ọwá ló arrange. Ibo náà ti ń gbọ́rú ẹ̀? Point nìyẹn. Ẹ arrange, oníbàbá ọkọ ẹ ní girlfriend púpọ̀ ló ṣe gbé placenta fún. Sẹ́ni tó wá arrange, irú èèyàn wo náà jẹ́? Àwọn onígbó tí wọ́n lọ fi ṣe pepper soup, àbáwọn ológogoro tí wọ́n lọ dín jẹ, tí wọ́n lọ dín placenta jẹ, àbẹ́yìí tí wọ́n lọ fọmọ, tí wọ́n lọ fi placenta ọmọlọ́mọ jóògùn. Definitely you also know that because you also be careful. Definitely ẹni tó lọ́mọ lẹ gbé placenta fún. Ṣé ẹ lè búra ẹ? Ẹ lè fọjọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè búra? Ẹ lè bọ́ sí òwò kẹ́ ẹ ti ọwọ́ bojú ara yín, kẹ́ ẹ wá fi ọwọ́ gba ọ̀yàn yín méjèèjì, kó o fi gbá inú ẹ̀ wù mí wípé placenta yẹn, ibi tó yẹ kó lọ ló lọ?
We are not a daft here. We think, we think before we talk. How can you say you arrange someone to bury your child placenta? Ah, sódùn gbọ́ ni ẹ arrange. Kí wàá ní ìyàtọ̀ nínú arrangement yẹn àti bàbá? Sẹ́ni tẹ arrange yẹn, má gbàgbé pé ìyá rẹ̀ ò lè lọ́bẹ̀, bàbá rẹ̀ ò lè lọ́bẹ̀, nobody tó lè lọ́bẹ̀. Talente arrange tẹ gbé fún ẹni tó ní ọmọ lẹ gbé placenta fún. That one is aside. Ẹlẹ́ẹ̀kejì, Fẹ́mi Fálànà, you heard the voice notes, so you are the one that told Wunmi to call Joseph Aloba, that is Mohbad's father, to be accusing him, to be threatening him, to be harassing him, to be bullied him, and to be cursing him. That is what she did. Wunmi called Baba Mohbad. If the man did, because you people don't know that that lady, that man who recorded her, you don't know. But God so good, he did it. I advise him then, if anybody called you from their side, put them on record. Glory be to God. Because you will not have the evidence of Wunmi. Bó bá ń kanra mọ́ mi, tó bá ń kùn sínú sí mi, at least I did one and you accept it. And the one I told you, you see now, òun lójú ọ̀gẹ́ni. Àwọn ọ̀rọ̀ ń bẹ lọ́nu wèrè ń gbà mí. I told you, from their side, if anybody called you, put them on record. And he did it. Glory be to God. Sue me for advising Baba Mohbad. Sue me. Because you people kò sí tí má nìyẹn sọ. Kó tiẹ̀ máa kọrin kó máa ti gbogbo ẹ̀, kó máa ti gbogbo ẹ̀. But kì í ṣe bíi pé kó sọ àwọn point ọ̀rọ̀ kan kí n má rí nǹkan gbọ́ nú ẹ̀, máa rí nǹkan kan dì mú sáà ni. Torí èmi pressurize ẹ̀, àwọn nǹkan tó ṣẹ̀ṣẹ̀, àwọn nǹkan tí mo fẹ́ kó máa tẹnu. Bí ìfẹ́ kò tí ẹ kó máa rẹ́rìn bí kankan rárá, kó máa lejú kokoko tó bá ń sọ̀rọ̀ ni. Bó ṣe lejú ní police station dò ní. Tó yẹ pé mo bá sọ̀rọ̀ kan, àwọn ojú tí mo fẹ́ nù kíkín mọ̀ rí. Mi ì fẹ́ ojú àwàdà rárá, mi ì fẹ́ ojú ẹ̀rín ká dọ̀wẹ̀kẹ́, no. Anytime tó bá ń sọ̀rọ̀ báyìí, kójú rẹ̀ lè bí ojú bóyá ṣe ní police station jọ náà tó ṣe ń wò. Irú àwọn ojú tí mo fẹ́ nù, ojú ẹkùn. Ọba ń gbọ́ ojú ẹkùn yìí pọ́n, irú ẹkùn yìí le. Irú àwọn ojú tí mo fẹ́ nù, kì í ṣojú àwọn ojú mi ì fẹ́ rìn rárá lójú ẹ̀. Tó bá fẹ́ rẹ́rìn, kó lọ máa rin inú yàrá ẹ̀. Whenever they call you for interview, jẹ́ kójú ẹ̀ dàbí ojú ẹkùn, kó pọ́n, kírú ẹkùn ẹ̀ kó lè. Ìwọ àti Fálànà jọ lágídí ni, ọmọ ìlú kan náà nìyí, ẹjọ́ gbéra yín tú àbáyé. Ṣèbó ló ń kàwé, òǹjẹ́ lọ́ọ̀yà. Èpè ni kó máa fi sin gbogbo wọn nínú ṣéńbà wọn lójoojúmọ́ tó bá ti ń jáde. Omi ni, omi ló tó, omi nìkan ni kẹ́ ẹ lò, kò sí nǹkan kan mí. Kó o dẹ̀ bá afẹ́fẹ́ sọ̀rọ̀, máa bá afẹ́fẹ́ sọ̀rọ̀, Baba Mohbad, because you are here star, you are here star, you are here star. Afẹ́fẹ́ ni Gemini, afẹ́fẹ́ ni yín. Bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Afẹ́fẹ́ ò kì í gbòdì lára èèyàn àfi tó bá gbàbọ̀dè. Ìjọ wo lẹ rí kí ṣe rí ìjì? Ìjì kì í dédé jà, afẹ́fẹ́ náà ló ń pe náà ìjì. Afẹ́fẹ́ ni ìjì ń bá ṣiṣẹ́. Tó bá gba àbọ̀dè ń ló máa ń di ìjì. Afẹ́fẹ́ ò kì í gbàbọ̀dè. Kò sí bí ara ṣe lele kókó kí ooru mú gbagbagba, afẹ́fẹ́ ni ó máa fẹ́ sí yẹ́ẹ́, aró dẹ̀ máa tu ní bọ̀ bọ̀. Tó bá gba àbọ̀dè ń ló máa ń di ìjì. Rán ìjì ní iṣẹ́ sí ẹ̀dákẹ́dà. Truly, truly, if you want the justice for the son or you want to be free from their bullied.
If you want to free from their bullet, use water and the air to pray. Go out early in the morning before you talk to anyone, before you say anything. Don't have sex that night. Don't have anything. If you want to do it, do it. Don't do it on Saturday or Friday. Bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀. Talk to God. Kọjú síbi tí oòrùn ti ń ràn wálé ayé. Ibo ni ìlà oòrùn wà? Ibo ni ìwọ̀ oòrùn wà? Ibo ni gúúsù àti àríwá ti dojúkọ? Ẹlẹ́dàá mi, mo mọ̀ pé mo ti lè ṣe àwọn àṣìṣe kan níwájú rẹ. Dáríjì mi. Jẹ́ kí ẹ̀bẹ̀ ìdáríjì kó pọ̀. Lẹ́yìn ìdáríjì, ẹ sọ gbólóhùn mélòó kan. Kẹ́ ẹ mú bu omi yẹn, ẹ ra wá iyọ̀, sea salt or normal iyọ̀ tẹ́ ẹ fi ń jẹun. Ẹ bù ú nú ẹ̀ díẹ̀. Ẹ bá omi sọ̀rọ̀, torí omi òkun tẹ́ ẹ bá fi kánnu bí iyọ̀ ló ṣe rí. Ọ̀ṣun lèmi, ẹ̀sùn ṣẹ̀ǹgẹ̀ sí olóyè ayù. Awẹ́dẹ mi o, tí mo ń wẹ̀rí ọmọ. Èmi gbàbọ̀dè fún yàn o, èmi máa ń túyàn lára ni. Bá omi sọ̀rọ̀, ta omi yẹn sí ilẹ̀. Má gbàgbọ́ pé ilẹ̀ ní ẹ̀yin. Gemini is a ìkíní yín, ìràwọ̀ afẹ́fẹ́ yẹ̀pẹ̀ ní yín, afẹ́fẹ́ erùpẹ̀, afẹ́fẹ́ erùpẹ̀ àtàláwàdà ní yín. Afẹ́fẹ́ erùpẹ̀, afẹ́fẹ́ tó ń bá erùpẹ̀ ṣiṣẹ́ ni. Pé afẹ́fẹ́ yẹn kó dà papọ̀ mọ́ iyẹ̀pẹ̀, torí pé tí ìjì bá fẹ́ jà, tí ìjì bá fẹ́ jà, á dà afẹ́fẹ́ yẹn á yí papọ̀ mọ́ iyẹ̀pẹ̀, á yí pọ̀ mọ́ eruku àti iyẹ̀pẹ̀, á jó lọ, á ṣiṣẹ́ tó yẹ kó ṣe fẹ́ni tó bá fẹ́ di ẹ lọ́wọ́, tó bá lóun ò ní jẹ́ kó rí ìdájọ́ ọmọ, tàbí tó fẹ́ gba ẹ̀mí ẹ̀ lójijì. Bí side ìyàwó ẹ̀ bá ṣe kò lè ṣiṣẹ́. Yes, if you do it, cannot work for you because you are not a Gemini and you are not a Aquarius, talk less of Libra. It's only Libra, Gemini. Even me cannot do that one. I will do another one because Baba Mohbad is Gemini. Ìràwọ̀ ilẹ̀ pẹ̀lú afẹ́fẹ́ ẹni, ìràwọ̀ afẹ́fẹ́ tó ń bá iyẹ̀pẹ̀ ilẹ̀ ṣiṣẹ́ ni. Kó pé ilẹ̀ tó bá nídìí ẹ̀. You don't need to be going and tato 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 tato. You talk to yourself. You have the power to work for yourself. The power is on your hand to do it. Ìràpọ̀ erùpẹ̀ nìyí. Bá erùpẹ̀ ilẹ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ gbọ́. Gbá ilẹ̀ pàpà pò pa, gbá ní ẹ̀mẹ́ta. Bu omi kó ra fọ́n sí lórí yẹ́. Kó bá a sọ̀rọ̀, ìwọ lẹ̀rẹ́ gbọ́rọ̀ Olúwa, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ láwùrọ̀ ẹ̀. O nídìí láti ṣépè fún ẹnikẹ́ni. Sọ ọ̀rọ̀ ń tó fẹ́ ni ń tó fẹ́ ni kò sọ sí. Kó wá pe afẹ́fẹ́. Sọ pé ọwọ́ àárọ̀ yẹn bí ọwọ́ ìdájà atẹ́gùn ra máa ń fẹ́ yẹ́. Bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Ìràwọ̀ afẹ́fẹ́ lẹ́yìn náà. Gemini ìràwọ̀ afẹ́fẹ́ ni. Wàá wá pè papọ̀ mọ́ iyẹ̀pẹ̀ tí ìwọ jẹ́ gangan, torí ìràwọ̀ erùpẹ̀ nìyín. Ẹ bá mi power tap kí ní yẹn máa fresh, ó máa down lórí TikTok. Ẹ bá mi press, ẹ bá mi power tap ńbẹ̀ yẹn. Ẹ ń tẹ́ wà lórí Facebook, ẹ bá mi press love and like. Ẹ power tap lórí TikTok, kí ní yẹn máa, kí ní yẹn tí ó ti fún mi message ní ìsìn pé láàrin 3 seconds ó máa go down. A gbọ́ gbogbo ohun tí màní yìí sọ nínú ọ̀rọ̀ tó sọ lánàá, mi ì rí nǹkan tí ó burú nù ẹ̀. Now let's quickly go to the Falana press news. Press released. Our attention have been drawn to the reckless statement credited to Mr. Joseph Aloba on several online platforms, television and radio station regarding Mr. Femi Falana SAN. This rejoinder is necessary to set the record straight on the roles played for Played so far by our law firm in unraveling the circumstances surrounding the death of Ilerioluwa Oladimeji Aloba, popular known as Mohbad. It is no longer news that Mohbad died in September 2023 under questionable circumstances. Upon the death of this young man, many well-meaning Nigerians and human rights groups contact our office to assist in unraveling the circumstances surrounding his death and get justice for the family. The widow of the late singer Mrs. Wumi, Cynthia Adebanjo, because you are not a legal wife, that class I will call you Aloba, because tó bá jẹ́ ìyàwó Aloba, Aloba tórúkọ ẹ̀ wà lẹ́yìn rẹ̀, because Mohbad Ìlérí Olúwa ló kọ ti àti Promise àbí whatever Aládìméjì. If you know that you are Aloba's wife, you won't call him to curse him, to abuse him, to bully him, or looking kó máa wá ikú fún. That is it. So you are Adebanjo. Also contact our office to help in a similar vein. Ṣé ẹ ti gbàgbé pé nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, Wunmi is the first person tó kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà, because Falana chamber are blaming Joseph Aloba. Now, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, the man, wọ́n tiẹ̀ ti bury rẹ̀, wọ́n ti bury Mohbad, kò sí anybody tó mention ọ̀rọ̀ Wùmí. Bàbá Mohbad ní gbogbo ayé tí wọ́n attack me. I also give him back to back breakfast, lunch and dinner tó ń gbóná yo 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 ni mò ń fún bàbá Mohbad jẹ lójoojúmọ́, ló ń gbóná yé yé yé. Wá wo iye èèyàn tó ń wò mí nígbà náà, 4,000 people, 6,000 people at once. Ṣebí 300 and kìíní kan ló wò wá lórí Facebook nígbà náà ni. Màá ju fóònù lẹ́ẹ̀bí 200,000 people lẹ́sẹ̀kẹsẹ̀. Wá wo iye èèyàn tí mo fi ń gbé lẹ́mìí gbóná gbà náà, wo iye èèyàn tó gbọ́ tí mo fi fún jẹ́ wáì wáì, tí ò sí anybody tó dárúkọ Wùmí. Wùmí ò gbà lọ́ọ̀yà ńgbà náà. Bàbá Mohbad ò gba lọ́ọ̀yà pé kò dẹ̀ rìvá ní tó ṣẹlẹ̀ síta, kò sọ anything, ó dákẹ́ pa. Ẹ̀gbọ́n Wùmí, Kàrímọ́, òun ló bọ́ síta lálẹ́ ọjọ́ náà tó tún attack bàbá Mohbad láìsí pé ó wà ń bẹ̀, orí fóònù nìkan ló wà, tó ń attack bàbá Mohbad kó sáré lọ sin ọmọ àwọn láwọn ní the befitting burial. Ẹ ní the befitting burial, lẹ́ti ju ọmọ sábẹ́ staircase, lẹ́tí ẹ̀ bá àwọn ọmọ kalẹ̀, ẹ dẹ̀ ní the befitting burial. Kí ló dé tí ẹ̀yin ò gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì kí bàbá ẹ̀ tó dé, kẹjọ wá lọ wò mọ́ṣúárì? Wá ẹ̀ tẹ́ ẹ̀ gbé lọ? Ṣé bí tí wọ́n sọ fún yín ní hospital ni pé kẹ́ ẹ lọ gbé sí mọ́ṣúárì? Wá ẹ̀ tẹ́yìn gbé ọmọ lọ sílé? Ṣé ilé ni mọ́ṣúárì? Definitely they need to arrest all of you tẹ́ wàá nulẹ̀ yẹn. Now, ẹ bá ń tap tap o, ẹ bá ń like love o. Now, ẹ̀yin ni o, ẹ má bínú, ẹ̀yin ló ro mí o. Bí bá ṣe ṣe, ẹ má lò bẹ́ẹ̀ o, ẹ̀yin mi ni o. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ má bínú, ṣe ti gbọ́? Ẹ̀yin ló ro mí o láti bí ọjọ́ 3. Ẹ̀yin wò mí níṣẹ́ gbọ́, ẹ má bínú. Now, ẹ jẹ́ kí n ka, ẹ jẹ́ máa kà lọ. Wọ́n ní at that junction, Mr. Falana called Mohbad's father and commiserated with him and assured him of his red lines, sorry, readiness to ensure that the law takes its course. Our office immediately petitioned the Commissioner of Police, Lagos State Command, request a thoroughly investigation into the case. Did Did he did that? Baba Falana, ẹ ní chamber yín ó kọ petition, àbí ó kọ petition fún, ó kọ petition mọ́ Nigeria Commissioner of Police láti ṣe investigation. Ṣé wọ́n wá ṣiṣẹ́ yẹn? Ṣé bọ́n ṣe ń ṣe investigation nìyẹn? SAN Fẹ́mi Fálànà, Baba Fas, ṣé bọ́n ṣe ń ṣe justice, ṣé bọ́n ṣe ń ṣe investigation nìyẹn? Forensic gan, ṣé wọ́n ṣe? Ṣé wọ́n ṣe forensic nínú ilé yẹn? Nọ́ọ̀sì ní abẹ́rẹ́ méjì ló ń gún, ọlọ́pàá kó márùn jáde, wọ́n rí another syringe. Thank you, thank you, Bosunbola, thank you so much. Wọ́n tún wá kó another syringe méjì mẹ́ta míì jáde tí wọ́n ti fà sílé already, tí wọ́n ti fà. Now ẹ jẹ́ ká máa ka ọ̀rọ̀ wa lọ. Thank you. Bóyá kí n mo fẹ́ gbé kínní báyìí, àbí bó ni mo sì fẹ́ gbé kó lè wà lójú kan, kájọ máa wòra wa papọ̀. Ẹ jẹ́ kí n gbé báyìí, ẹ jẹ́ kí n gbélé náà báyìí. Ó dà pé ó ti papọ̀ bá yà, ó dà torí mo fẹ́ kójú mi set sí ojú kan náà. Eléyìí tí mò ń kọjú báyìí, kọjú báyìí, ó dà pé ó ti wà pa báyìí. Ok, ẹ jẹ́ á wà lójú kan, a ní sí lójú kan náà bí kan bọ̀tẹ́, jẹ́ kájọ máa wò papọ̀. Now ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Wọ́n ní, in addition to the above, our office also wrote the chief coroner of Lagos State request a coroner inquest into the remote and immediately cause of the death of Mohbad. Our office sent a delegation of lawyer to Mohbad resident at Ochi, Lagos, or Ochi Kinikan, Lagos, to take the statement of those close to the late singer, including his wife, parents, and staff. Did you think, Baba Falana, wípé tí ẹni tó bá pa ìmọ́lẹ̀ tó bá wà nínú ilé yẹn, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ṣe investigation lẹ́nu wọn, did you think they will tell you the truth? None of them will tell you the truth, and you know that as a son. Kankan nù wọn ò lè sòótọ́ fún yín. Ìkankan nínú wọn kò lè sọ òtítọ́ fún yín because kì í sí ẹsẹ̀kẹsẹ̀. Wùmí ti sáré wá gba, ó ti gba SAN, ó ti gba Fúnmi Fálànà ló gbá o, torọ́tọ̀ níṣẹ́ bàbá Fálànà o. Kí ni reason tí Wùmí fi gba Fúnmi Fálànà fún ara rẹ̀? Ṣe bẹ́ẹ̀ yìí sọ pé ó wá láti wá gba lọ́ọ̀yà fún family ni, lọ́ọ̀yà fún family òun ló gba Fúnmi fúnra rẹ̀. Bàbá dẹ̀ ń ṣe títí properties ti estate. Bàbá ló fẹ́ ṣe justice lórí estate Mohbad, but bàbá ìyá Fúnmi Fálànà òun ló stand fún Wùmí alone. Ó stand for Wùmí alone. Ìyá ló stand fún Wùmí, which is totally wrong. You think we are daft here? Ta lẹ fẹ́ bájà? Ta lẹ fẹ́ bájà tí Wùmí fi ń gba SAN? Tó bá jẹ́ ẹ̀yin lẹni ọmọ, ọwọ́ ta lẹ́yìn ti máa béèrè fún ikú tó pa ọmọ? Let's quickly goes up, please. Ẹ bá mi power tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, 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 ẹ bá mi power tap. Ẹ bá mi power tap, ẹ bá mi like lórí Facebook, ṣe gbọ́. Now, wọ́n ní, as events unfold, we realize that the late Mohbad's father, Joseph Aloba, is not interested in unraveling what led to the death of his son, but after his estate. This is what we have been saying. For saying this year, Me, if I'm telling Falana that he should give me the evidence or proof of this, what call the reason why the Falana said Baba Mohbad is not after the justice but after the properties. Yes, ó rí sọ́nbẹ̀. Àwa máa ń sòtọ̀rọ̀, but ẹ̀yin èèyàn lẹ́ẹ̀ fẹ́ gbọ́ tọ̀rọ̀. I've been saying this. Some things tí Baba Mohbad ń ṣe ní àárín bí ọjọ́ 3, people may think it pé ṣẹ́ni tí ọmọ ẹ̀ kú ló ń behave báyìí. Mo máa ń sọ fún pé nínú àwọn ọ̀rọ̀ kan wà, Baba Mohbad ṣẹ̀ṣẹ̀ ń serious ni. Baba Mohbad ò serious tẹ́lẹ̀. No matter what you said, I will tell you the truth. This is the reason why I ignored. I ignored. To get it? I told you people, àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn bá gbọ́, tí ẹlòmíì bá gbọ́, wàá rò nírò pé ṣẹ́ni yìí dẹ̀ nídìí justice báyìí. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣe fún wa lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Everybody wá la complain pé báwo náà ṣe ń ṣe báyìí. So ìyẹn ò wá mì pé kò ní di justice. Ó lè máa behave pé bóyá kó má pòfo ọ̀nà méjì. Ó lè máa ronú yẹn nírò wípé bóyá kò lè rí justice, and then kò rí irú nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Kejì, I'm blaming the people that are giving Baba Mohbad wrong advice. You are the people that want to push this man to the death. Team Justice for Baba Mohbad, I'm talking to you. Anything tí Baba Mohbad bá ṣe tó bá wrong, you don't want to talk about it, and you know that this man doesn't have people, prominent people lẹ́yìn. Wùmí have prominent people, àwọn tó ń gbèjà rẹ̀. Lọ́ọ̀yà tí yín lẹ́ ń drag, lọ́ọ̀yà yín gò sí Nàìjíríà tẹ̀sẹ̀ ń gbà. David tó wà pẹ̀lú yín tẹ́lẹ̀, where is him? Ó ti lọ. But Wùmí, lọ́ọ̀yà rẹ̀ sì stand tí ń ṣe Fúnmi Fálànà. Àwọn tó ń jà fún yín, wọ́n ti sọ̀rọ̀ àwọn di nǹkan mi, wọ́n pínra wọn yẹ́lẹyẹ̀lẹ níbi akólédì wìrì tẹ́lẹ̀ omi ń wáká. Mo fẹ́ kó jẹ́nu mi ní information tí máa ṣẹlẹ̀. Ẹlòmíì àti ẹ̀ máa ní òun ò fẹ́ bá lágbájá ṣe pọ̀. Lọ́ọ̀yà yín á máa demand pé òun ò fẹ́ bá lọ́ọ̀yà mi ṣiṣẹ́ pọ̀. Ìmí á máa lóun ò fẹ́ bá lágbájá ṣiṣẹ́ pọ̀. Téèyàn bá á rí nǹkan tẹ́ ṣe tẹ́ fi ń kà mí léèbú ń tàbí èébú tẹ́ ń bú lẹ́nìí, mo sọ fún yín pé àwọn nǹkan míì wà tẹ́ ẹ bá wò dáadáa ń gbà mí. Ẹ máa sọ, ẹ máa bú bàbá Mohbad pé ah, so need the justice, but at the same time, Fẹ́mi Fálànà, it doesn't mean pé kó tiẹ̀ wá ní bàbá Mohbad ó bóyá ó bá yín sọ̀rọ̀ o. According to Ìyágọ̀ Òjó Sẹ̀pẹ̀tẹ́rì tó dáhùn wípé bàbá Fálànà pé òun, ah, bàbá Mohbad pé òun, òun ló pe bàbá Mohbad, olówó wá pè padà wípé kán máa béèrè fún pé ibo náà kó gbogbo properties Mohbad sí, níbo làwọn ogún Mohbad wà, pé ok, èmi irú nǹkan yẹn Ìyábọ̀ Òjó lé à òun lọ pé Wùmí ọ̀tọ̀, ẹjọ́ mi làwọn tibí náà tún rò fún wọn. Okay, at the same times, ìyẹn ò mí pé kẹ́ ẹ má ṣiṣẹ́ yín as a human rights. As a human rights lawyer, tó bá jẹ́ pé ẹ̀yin fẹ́ ṣe dáadáa, ẹ̀yin fẹ́ ṣe ń tó dáa, kẹ́ ẹ tiẹ̀ wá rí i pé bàbá Mohbad misbehave, why tẹ́yìn ò continue iṣẹ́ yín? Tó bá jẹ́ pé bóyá bàbá Mohbad gangan ló wá wà ń di ikú ọmọ rẹ̀, ṣe bẹ́ẹ̀ gbèjà ń tọ́ ni instead of backing evil people?
Instead of supporting evil people, because ẹ̀ ń suspect, ẹ̀ ń support àwọn evil. Inú ilé Mohbad ni nǹkan ti ṣẹlẹ̀ sí Mohbad, kì í ṣe show. Nothing happen according to Wunmi. Ó sọ nínú coroner inquest. You cannot change inquest, you cannot change it. We heard it and it was already on social media. News ti gbé gbogbo tó sọ bẹ́ẹ̀. So what are we saying? What are we saying? Sam Fẹ́mi Fálànà, ẹ bá continue set yín ni. Nígbà tí bàbá Mohbad ń ṣe wọ́nranwọ̀nran gbà náà lọ, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ń lọ kiri, tó ń lọ bí ejú owó mi, I face my own